Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
President, àwọn ọlọ́pàá ní sẹ́yìn ló wọlé. Sí àwọn akẹ́kọ̀ọ́ ìwé o.
Sọlá mi àrùn ọ̀pọ̀pọ̀. Everybody come and dance to my music. Alájàgbá ti kọ́ owó. Bí mo ṣe pè é bá ń bẹ̀ nìkan àlàálẹ̀ lọ́dọ̀. Ifá ti ṣe ṣàìsàn. Ó ṣe ọkùnrin lọ́dún o. Àwùjọ ni àṣepé. Ọ̀tún yóò gbogbo ẹ̀kọ́ pátápátápátá. Bí ọba kò rí ní. Bóyá tọ́jú bá ti mọ̀. Everybody come and dance to my music. Taofika tó bá ti lórí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.